Ṣílẹ̀kùn òní o, Ọlọ́run Jeremáyà.
Mo kí gbogbo ẹ̀yin ọmọ Ọlọ́run tó ń gbọ́ mi láàárọ̀ yìí pé ẹ kú òwúrọ̀. Mo kí yín pé ẹ kú òpin ọ̀sẹ̀ yìí. Mo gbàdúrà òpin ọ̀sẹ̀ yìí kò ní kan inú ilé rẹ o. Ìṣẹ̀lẹ̀ tí máa Bayọ̀ ẹni jẹ́ lórúkọ Jésù kò ní dé bá yín. Ibi gbogbo tó wà lọ́kàn rẹ láti lọ lónìí, lórúkọ Jésù, Ọlọ́run yóò bá ọ lọ. Àrìnyẹ̀lẹ̀ ó rìn lónìí ní orúkọ Jésù Olúwa wa. Mo wà nínú ìwé Hébérù orí 7 náà láàárọ̀ yìí, ẹsẹ̀ 24 àti 25 la ó kà tá ó fi gbàdúrà. Hébérù orí 7 ẹsẹ̀ 24 àti 25. Bíbélì wípé ṣùgbọ́n ní ti Jésù ó wà títí, nítorí náà kò sí ìdí tí a ó fi tún yan àlùfáà mìíràn dípò rẹ̀. Ìdí nìyí tí ó fi lè gba àwọn tí wọ́n bá súnmọ́ Ọlọ́run nípasẹ̀ rẹ̀ là lọ́nà gbogbo títí láé, nítorí pé ó wà láàyè títí láti máa bẹ̀bẹ̀ fún wọn. Hallelujah. Ibi tí a kà láàárọ̀ yìí, ó tún ń sọ nípa ipò tí Ọlọ́run Lódùmarè fi Jésù sí. Bíbélì sọ níbí pé ní májẹ̀mú láéláé àwọn ènìyàn nílò àlùfáà kí wọ́n tó lè súnmọ́ Ọlọ́run. Oníṣùgbọ́n àwọn àlùfáà yìí wọn ò wà títí láé, níṣẹ́ ni wọ́n ń kú, wọ́n ń pààrọ̀ wọn. Oníṣùgbọ́n Jésù Kristi yìí ó kú, ó jíǹde, ó sì wà láàyè títí láé. So kò sí pé wọ́n ń pààrọ̀ oyè àlùfáà àti Jésù. Hallelujah. Ó wá ń sọ fún wa wípé Ọlọ́run ó lè gba ẹnikẹ́ni là tí ó bá ti wá láti pàṣẹ Jésù Kristi. Hallelujah. Gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ mi láàárọ̀ yìí, ìgbàlà rẹ lọ́dọ̀ Ọlọ́run ó wà lọ́wọ́ Jésù Kristi. Bọ́lọ́run ti ṣètò rẹ̀ nìyẹn gẹ́gẹ́ bí tí a kọ nínú Bíbélì. Nítorí náà ọ̀rọ̀ Jésù yìí má fi ṣe ọ̀rọ̀ ẹlẹ́sìnmẹ̀sìn tàbí ẹlẹ́yàmẹ̀yà. Ó wu Ọlọ́run bẹ́ẹ̀ láti fún Jésù ní agbára yẹn. Wọ́n yẹ kó gbàgbọ́ nínú ètò Ọlọ́run. Ó dẹ̀ máa wù mí kó fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú ètò Ọlọ́run. Bó bá dẹ̀ ti ń ṣe bẹ́ẹ̀, gbogbo ibi tó ti nílò ìgbàlà, ó máa rí ìgbàlà. Gbogbo ohun tó fẹ́ kọ́lọ́run ṣe fún ọ nípasẹ̀ Jésù Kristi, Ọlọ́run máa ṣe fún ọ. Ojú ò sì ní tì ọ́. Ó yá, ẹ tẹ́wọ́ láàárọ̀ yìí, ẹ jẹ́ kí n súre fún yín. Mo gba àdúrà fún ọ láàárọ̀ yìí. Ọwọ́ ìgbàlà Ọlọ́run kó kan ayé rẹ. Bó o ṣe nígbàgbọ́ nínú Jésù Kristi, ẹni tí mò ń lo orúkọ rẹ̀ láti súre fún ọ ní àràárọ̀, mo gba àdúrà fún ọ, ojú ò ní tì ọ́ láyé. Ìgbẹ́kẹ̀lé rẹ nínú Ọlọ́run kò ní já sófo. Ohun gbogbo tó nílò tójú òfin ní tì ọ́ láyé, Ọlọ́run yóò pèsè fún ọ. Bí Olúwa ti ń bẹ tí ẹ̀mí rẹ̀ sì ń bẹ láàyè, ibikíbi tí ó wù ọkàn rẹ láti dé tí kò sì ní pa ọ́ lára, Jésù yóò mú ọ débẹ̀. Ọkàn rẹ yóò balẹ̀, inú rẹ yóò dùn. Òpin ọ̀sẹ̀ yìí kò ní kan lọ́ọ̀dẹ̀ rẹ. Gbogbo ìjáde rẹ lónìí àti wọlé rẹ, Ọlọ́run yóò tẹ̀lé ọ lọ. Ìwà láàyè Ọlọ́run kò ní fi ọ sílẹ̀. Agbára Ọlọ́run yóò sì jìbò ọ. Ọfà àwọn ẹni ibi kò ní bá ọ lónìí. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ ní àríyá kan lónìí, lórúkọ Jésù, Ọlọ́run yóò gbàkóso. Lórúkọ Jésù Kristi, ojú ò ní tì yín. Ọfà ọjọ́ ayẹyẹ kò ní bá yín. Gbogbo àwọn tí ó wá síbi ètò náà lórúkọ Jésù, wọn ó wà láyọ̀, wọn ó sì padà láyọ̀. Ẹ ní kábàámọ̀ bó ṣe máa rí nìyẹn. Kí àlàáfíà Ọlọ́run kó jọba ní gbogbo ilẹ̀ Yorùbá. Kí oore ọ̀fẹ́ Ọlọ́run kó wà lórí Nàìjíríà. Kí ìbùkún Ọlọ́run kó máa bá ọ gbé. Bẹ́ẹ̀ ni yóò rí ní orúkọ Jésù Kristi, Olúwa àti Olùgbàlà wa. Àmín. Èmi ni tiyín tòótọ́, Jeremiah ọmọ Òkunlọ́lá láti The African Church Solution Campground ní Sam Ewang Estate ní ìlú Abẹ́òkúta. Àlàáfíà ní fún yín.